Níṣe ni ọ̀rọ̀ náà máa di ariwo ńlá, tó sì ń bí àwọn èèyàn nínú gidigidi. Kódà, àwọn ọmọ Nàìjíríà kan ti ń sọ pé ẹlẹ́rìí kí ni ìjọba àti àwọn agbófinró tún dúró dè tí wọn kò tí ì lọ gbé ọkùnrin náà kán sì gbé àwọn adarí ẹgbẹ́ wọn, pẹ̀lú ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn olórí àti adarí ẹgbẹ́ Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, ìyẹn Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, ọ̀rọ̀ tó sọ nínú ìpàdé pàtàkì tí wọ́n ṣe láìpẹ́ yìí, tí àwọn èèyàn sì ń sọ pé ìjọba ti rójú olè wọn mú báyìí o, wọ́n sì ti mọ ohun tó ń fa wàhálà káàkiri orílẹ̀-èdè yìí, àti pé àwọn Fúlàní darandaran àwọn gan ló pọ̀ lẹ́yìn ìpànìyàn àti ìjínigbé àti ìṣekúpani tó ń ṣẹlẹ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ǹjẹ́ kí ló fa ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí? Kí ló sì ṣẹlẹ̀? Kí ni ọ̀kan lára àwọn aṣíwájú àti adarí ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, ìyẹn ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè, kí ló sọ? Ó mà ní bí ìpàdé tó ga jùlọ ti ẹgbẹ́ àwọn Miyetti Allah náà bó ṣe wáyé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Bello Gotomo, sọ inú bí àwọn èèyàn nínú lọ́ fi ń ké sí ìjọba àtàwọn agbófinró ìpè kan tètè lọ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran, àti pé ó yẹ kí wọ́n gbé Bello Gotomo fún ọ̀rọ̀ tó sọ náà. Ọ̀rọ̀ tí Gotomo sọ ń níbi ìpànìyàn àti wàhálà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Ẹ̀rọ ti pé láti bí ọdún díẹ̀ sẹ́yìn ní aró tí rókò aró tí rẹ́díẹ̀ ní ìpínlẹ̀ Plateau, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 ẹ̀wọ̀n àpá láàrin oṣù 1 sí 2, ìpànìyàn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau ó ti wá ní agbára kọjá sísọ, débi pé níṣe náà fẹ̀mí àwọn èèyàn ṣòfò lójoojúmọ́, tí wọ́n ń gba ìlú ní ọwọ́ onílùú, tó sì ń dáná sun àwọn onílé onílé. Eléyìí ló ti dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ Plateau, ṣùgbọ́n tí ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, Bello Gotomo, tó ti ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ gan àti tó fà á. Nínú ọ̀rọ̀ tó sọ, Bello Gotomo jẹ́ kó di hàn pé àwọn Fúlàní darandaran àwọn làwọn wà lẹ́yìn ìpànìyàn àti ìfẹ̀míṣòfò tó ń lọ ní ìpínlẹ̀ Plateau. Ó ní ẹ̀san làwọn ń gbà ó. Ní látọ̀pọ̀ ọdún, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni kò mọ̀ pé ìpakúpa nínú wọn ń pa àwọn Fúlàní darandaran àti màálù wọn ní ìpínlẹ̀ Plateau, tí kò sì sẹ́ni tó ṣe nǹkan kan sí i. Ó láwọn ti fẹjọ́ sùn àwọn agbófinró ìjọba, wọn ò ṣe nǹkan kan sí i, níṣẹ́ náà ń fẹ̀mí àwọn ṣòfò lójoojúmọ́. Ṣùgbọ́n onígbà tó di góńgó orí ẹ̀mí àwọn ni àwọn èèyàn àwọn náà lọ gbẹ̀san, tí àwọn náà lọ ń pa àwọn tó ń pa wọ́n, tó sì ní èyí gan ló di ariwo tí àwọn èèyàn tó fi fẹ́ sọ àwọn lẹ́nu. Ó wá jẹ́ kó dì í mọ̀ wípé lẹ́yìn ìgbà tó bá yan Fúlàní jẹ tán, táwọn èèyàn sọ̀rọ̀, táwọn bá wá gbẹ̀san fúnra wọn, láriwo wa máa ń ta. Ọ̀rọ̀ tí Bello Gotomo tó sọ yìí ló máa di ariwo ńlá táwọn èèyàn ń kọ́ ha pé bó lèèyàn ṣe ń lórí láyà láti tún sọ̀rọ̀ lórí ìpànìyàn tó ń ṣẹlẹ̀ báyìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn náà ti ń sọ pé àfi kíjọba, pàápàá àwọn agbófinró tó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, kí wọ́n ránṣẹ́ pé Bello Gotomo kó sì gbé láti wá ṣàlàyé àti láti tú àṣírí àwọn èèyàn tí wọ́n ń pààyàn kiri ní ìpínlẹ̀ Plateau lásìkò yìí.